My people, I go by the name Adebayo Adeniyi, aka Investor Bobby, Agba producer, Agba EP, nobody coming closer. So fucking proud of myself. Ẹ ṣáà mọ̀, to everyone who has been watching Ajekunrin.
Tọ́ ẹ̀yin mi nílé, màá sì fún wa láǹfààní láti gbọ́ lẹ́nu Investor Bobby fúnra rẹ̀ ìgbà tí apá kejì fíìmù Àjẹkùnrin máa jáde. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rèé lórí channel yìí, ẹ má gbàgbé láti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí. Fún gbogbo àwọn tá bá tẹ̀sí wo apá kìíní fíìmù yìí, á rí wípé iṣẹ́ bàbá iṣẹ́ ò ní wọ́n ṣe nínú eré yìí. Ká má dẹ́nà pẹ́nu, èèyàn mi nílé, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Investor Bobby ní láti sọ àti ìgbà tí apá kejì Àjẹkùnrin máa jáde.
To everyone who has been watching Ajekunrin, we are still on number one, like stand still láti gbàtà tí wọ number one àjábọ̀. Ẹ̀yin tèmi tẹ́tí ń retí part two Àjẹkùnrin, part two Àjẹkùnrin ó ń bọ̀ lọ́nà Friday yìí, on the 24 of May, ó ń bọ̀ ní Friday yìí.
Òun náà lẹ ti gbọ́ yẹn, ẹ̀yìn ẹ̀mí nílé, on the 24 of May, níjọ́ Friday yìí, òní Àjẹkùnrin apá kejì máa jáde. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín, ire o.